Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ti gbéná wojú Sultan Sokoto? Kódà ó ti yẹ̀yẹ́ ju ohun tí òun gan lérò lọ. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Tinubu ti tẹ ojú Sultan mọ́lẹ̀ lódìdí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ti kìlọ̀ fún gbogbo àwọn Southern pátá, gbogbo àwọn Northern pátápátápátá, gbogbo àwọn Northern yẹn? Bàbá Tinubu ti kìlọ̀ fún àwọn àgbààgbà Fúlàní. Ó ti jẹ́ kó yé wọn lẹ́yọ kọ̀ọ̀kan pé èyí tó bá tún hùwà òṣì, tó bá tún hùwà ìbàjẹ́ sílẹ̀ Yorùbá, ó lóun ṣetán láti tẹ ojú ẹ̀ mọ́lẹ̀, òun ṣetán láti treat fuck up ẹ̀, òun ṣetán láti fìyà jẹ ẹ́. Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara yìí, òun ló tú àṣírí àwọn àgbààgbà Fúlàní, òun ló tú àṣírí àwọn agbésùnmọ̀mí náà. Bàbá Tinubu náà ti wá fojú sí Kwara báyìí. Ó ti charter àwọn fighter jet. Bẹ́ẹ̀ ni, bàbá ti charter àwọn fighter jet sílẹ̀ Kwara. Ìyẹn ní kọ́kọ́ o, àti armour tank pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà. Ó ní kí wọ́n gbalẹ̀ Kwara lọ lójú ẹsẹ̀, wípé ẹ lọ lé wọn, gbogbo àwọn ọ̀bàyéjẹ́, gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n sá pamọ́ sílẹ̀ bẹ̀. Bàbá Tinubu ti order with immediate effect wípé kí wọ́n lọ fọ ibẹ̀ mọ́. Kódà bó bá jẹ́ agbésùmọ̀mí kékeré, bàbá Tinubu ní pé kí wọ́n yanjú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ìtọ́jú jẹ́ pé ó tún dàgbà, bàbá Tinubu ní kí wọ́n yanjú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé instantly tí bàbá Tinubu pàṣẹ, tí bàbá Tinubu ti give order báyìí, wàhálà dé bá Sultan ní o. Bẹ́ẹ̀ ni, pẹ́rẹ́ ni àwọn cabals, àwọn àgbààgbà Fúlàní dìde tí bàbá Tinubu. Wọ́n wá ń fi ẹ̀ wọ́n wá ń dẹ́rù bá wípé wá, ó ti ṣe tiẹ̀, àwọn ò ní jẹ́ kó o dé 2027 yẹn, àwọn ò ní jẹ́ kó o win, àwọn ò ní jẹ́ kó o wọlé election tó ń pariwo yẹn. Wọ́n làwọn máa da gbogbo ẹ̀rú mọ́ bàbá Tinubu lọ́wọ́ ni o. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí bàbá Tinubu ṣe? Bàbá Tinubu wá ṣí ìtàn ayé wọn fún wọn láwẹ́láwẹ́. Ó jẹ́ kó land, ó wá jẹ́ kó yé wọn pé ìwà àdánìkànjẹ ti pọ̀ jù nínú gbogbo ẹ̀yin cabals, gbogbo ẹ̀yin àgbààgbà Fúlàní aláìnítẹ́lọ́rùn, òun ló pọ̀ nínú yín. Bẹ́ẹ̀ bàbá Tinubu jẹ́ kó yé wọn, ó ní ẹ sọ kí lẹ tún fẹ́, kí lẹ tún fẹ́ kó ṣe fún yín, kí lẹ fẹ́ kí Nàìjíríà ṣe tí ò ṣe fún yín? Gbogbo nǹkan ló ti fi favour yín náà. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ló fi favour wọn. Bí àpẹẹrẹ sìn, irú àkọ́kọ́ bẹ̀ ṣe rí ohun kan tó mú owó wọlé Nàìjíríà, ṣe mọ̀ pé North ló wà? Epo Nàìjíríà, kerosene, crude oil, lóòótọ́ South ni wọ́n ti lò, ṣùgbọ́n ṣe mọ̀ pé North gangan gangan ní headquarter gbogbo kìíní yẹn wà? Gbogbo àwọn kìíní tá à ń darúkọ yìí, North ni wọ́n wà, tó lè jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ gàba lé lórí. Ṣe rí gbogbo headquarter àwọn kìíní, ilẹ̀ Haúsá ni wọ́n wà, tó jẹ́ pé àwọn ló ń jẹ gàba ẹ̀. Tí yẹ ẹ̀tẹ́ tí wà wo àwọn South West àti South East, wọn ò dún pínpín, wọ́n tún fi wọ́n gbà sára bẹ́ẹ̀, wọ́n gbà bẹ́ẹ̀ mọ́ àwọn àgbààgbà Fúlàní, wọ́n gbà bẹ́ẹ̀ fún wọn, tó jẹ́ pé kò sẹ́ni tó bá wọn dúró. Still yet wọn ò ní tẹ́ lọ́rùn, tó jẹ́ pé kò sẹ́ni sọ̀rọ̀ sí wọn. Ẹ tún wà mọ́ pabambarì, gold ẹ̀ẹ̀kan ṣoṣo tó tún ní, tó jẹ́ pé owó tún jẹ́ orísun, wọ́n ti gbọ́n lé ayé ẹ̀gbẹ́, wọ́n ti gbọ́n yẹn náà gbẹ báyìí, kò yọ kankan mọ́. Sodium, everything náà, gbogbo nǹkan ọrọ̀ ajé ilẹ̀ Haúsá, wọ́n ti lò gbẹ, wọ́n ti lò báṣubàṣu. Gbogbo ibi tó ti ń wákùsà, wọ́n ti lò tán débi pé wọ́n ti fẹ́ waste ẹ̀. Wọ́n ò rí pàtẹ́ nǹkan, wọn ò dẹ̀ tún remit owó sí àpò ìjọba Nàìjíríà o, àpò ara wọn ni. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ náà ti jáde tẹ́lẹ̀ rí tí wọ́n á fi ń sọ pé gbogbo ó ṣe jẹ́ pé gold ti ilẹ̀ Haúsá ti Haúsá nìkan ni, ó ṣe jẹ́ pé epo diesel o, petrol, kerosene o, gáàsì ti gbogbo ìlú ni? Ṣé ẹ ti rí? Still yet wọn ò ní tẹ́lọ́rùn. Ṣé ẹ wá rí nǹkan yẹn kan tí mo mọ̀ pé bàbá Tinubu tún ṣe fún àwa South West ni pé ó ní kí wọ́n ṣe refinery gold, kí wọ́n ṣe refinery gold sí Lagos State. Sultan tún bínú. Still yet Sultan tún bínú, ó tún fárígá, ó faraya.
Lórí pé kó ṣe refinery gold sí Lagos State. Already ó wà ní south, ó wà ní north o, tí ò sẹ́ni tó ń bá wọn dùn o. Ẹ mọ̀ pápá bá rí bẹ́ẹ̀, àwọn Niger Delta gan ṣẹ̀ṣẹ̀ wá dìde ti Sultan báyìí ni. Àwọn náà wá dìde ti Sultan pé ẹ̀ẹ́, so ìwọ náà lè sọ̀rọ̀, ìwọ of all people. Ẹgbọ́n tó sọ, wọ́n ní refinery wọn tí Sultan ti fagídí gbà lọ́wọ́ wọn, ìyẹn refinery tí Sultan fagídí gbà lọ́wọ́ wọn, èyí tó wà nílẹ̀ wọn gangan ni o. Àwọn Niger Delta náà ti mú Sultan sọ́wọ́ báyìí. Wọ́n ní tó bá ti bí i dá, kó wá sórí ilẹ̀ wọn, kó tún wá claim refinery yẹn, agbára tó ń gùn yẹn, wọ́n ní kó máa bọ̀ Niger Delta. Wọ́n làwọn fojú ẹ̀rí máàbò. Wọ́n ní tó bá ti hùn kó máa bọ̀, kó tún sọ pé òun fẹ́ wá operate níbi refinery yẹn, wọ́n ní kò ní fara rí lọ. Débi tó tẹ̀ wá lé dé báyìí, àwọn Niger Delta wá yarí mọ́ Sultan gan lọ́wọ́. Wọ́n láwọn tiẹ̀ fẹ́ gbọ́ pínkín anybody mọ́ níbẹ̀ tó ti papọ̀ mọ́ ọmọ North àbáwọn cabals. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò sọ tìjọba o, wípé ìjọba sì lè wá. Wọ́n ní lórí petrol àwọn o, wípé àwọn ò fẹ́ ọwọ́ àwọn cabals yẹn mọ́ lẹ́yìn Nigeria government. Ṣé ẹ ti di pé Sultan ti tẹ́? Ṣé ẹ rí pé ó ti tẹ́, ó ti fà tẹ́tẹ́ di báyìí? Àbájọ tí bàbá Tinubu fi wá ń sọ fún òun náà pé òun ò fẹ́ wípé ìkankan nu wọn tó bá tún gbọ́wọ́ kọ́wọ́ nílẹ̀ Yorùbá, ó ní òun ṣetán láti fìyà jẹ. Bá a ṣe fẹ́ kí ọmọ Akin ṣe máa ṣe nìyẹn. Ẹ bàbá Tinubu, nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ expect lọ́wọ́ yín lẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe gangan yẹn, torí pẹ̀lú bó bá ṣe ń wò yìí, a ti mọ̀ pé àwọn Fúlàní ti kábàámọ̀ wípé wọ́n fàyè gba bàbá Tinubu àti ìdílé wọn, torí wọ́n ti ń bojú àwọn àgbààgbà Fúlàní jẹ́, àwọn cabals wọ́n ti bojú wọn jẹ́ gidi. Ibi tí bàbá Tinubu tún dúró dè wọ́n dé, ó tún jẹ́ kó yé wọn pé ẹnikẹ́ni tó bá bí dáa kó tún sponsor àwọn agbésùmọ̀mí, kó jáde kó ní ẹ, kó tún wá máa fi gara pé ẹ tóun bá sponsor agbésùmọ̀mí. Ó ní bàbá Tinubu ní wò èyí tóun bá ká tàbí tóun bá rí, òun ṣe tán láti fìyà jẹ. Ẹ wo ara ń tàbí sọ pé Yorùbá Nation la fẹ́ rèé o, nítorí pé a lè ṣerú àwọn cabals yìí mọ́. Ẹ wọ ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹja gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ẹja ka àtẹ̀jíṣẹ́ Akínṣẹ̀yẹ. Ó ní bàbá Tinubu, ẹ dákun, ẹ fún olóyè Sunday Igboho ṣá ní security control lórí gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ fún olóyè Sunday Igboho ṣá láǹfààní láti ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ Abraham. Ó ní ó dìgbà tí Trump bá tó gbégún mi o, ẹ̀ tó ti mú so dáadáa, tàbí tó rán lẹ́wọ̀n gbére, tàbí tó fẹ̀yìn ẹ̀ ti àgbà, ìgbà yẹn gan la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣiṣẹ́ dáadáa. Joseph sọ̀rọ̀, ó ní ẹ dákun, ààrẹ bàbá Tinubu, ẹ bá wa fún olóyè Sunday Igboho ṣá láṣẹ kí wọ́n darí ètò security ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ètò ààbò ilẹ̀ Yorùbá. Tó ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá ti wà lọ. Bẹ́ẹ̀ ni Àdíjà tún sọ̀rọ̀, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ó ní kí ló dé tí ààrẹ bàbá Tinubu ò láṣẹ láti mú Gumi so? Tó àwa níbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìyá mi, bàbá mi, bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ jọ́, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan lọ́nà àbáyọ o. La fi ń kí yín lórí ètò Àǹjọ̀nú Ọmọ TV wípé ó dàbọ̀. God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.